Lẹ́ńbẹ̀ ọ̀hún, àwíṣẹ Sunday Àgbáyé Jagilégbò lórúkọ tèmi jẹ́. Ojú òpó ìwé ìròyìn Díngí Oòduà, gbogbo ọmọ Oòduà lélẹ̀ tí ẹ̀ ń wò yìí. Arákùnrin tí ẹ̀ ń wò lójú òpó yìí ni ẹni tí wọ́n mú ní bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn báyìí ní ìlú Ìdànrè, tí àwọn ọlọ́pàá pé wòlíì èké tó ń ṣe iṣẹ́ ìyanu èké, tó sì gbé ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ máa bẹ́yìn yọ, ọ̀rọ̀ padà wá yí padà lẹ́nu arákùnrin. Onírọ́ ni wọ́n pa mọ́ òun. Ó ní gbogbo nǹkan tí ẹ rí wọ̀nyí, ó ní wọ́n kó ìbọn sí iwájú láì pé kò ń sọ bóun ọba sọ pé wọ́n pa àwọn, sì pa àwọn ọmọ tó ń kó lọ. Gbogbo ẹ̀ ní ó fẹ́ nára ẹ̀ sọ. Kódà ó dárúkọ wòlíì kan pé wòlíì Ọ̀dẹ́yẹmí nílé Ifẹ̀ ló ń bẹ nídìí gbogbo ọ̀rọ̀ náà, tó ní kóun fòkó nìṣó, òun fìyà jẹ òun. Bóun wòlíì Ọ̀dẹ́yẹmí ṣe jẹ́ sí. Bákan náà, arákùnrin fẹ̀sùn kan ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ ti Ondo, Commissioner of Police Àfọlábí, pé ó gba owó ribiribi kan ní ọwọ́ òun. Bákan náà ló fẹ̀sùn kan àwọn anti-cultism bí wọ́n ṣe ṣe òun. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ já gbọ́ ohun tí ó sọ nígbà àkọ́kọ́ àti tuntun sọ nísìn. Ẹ bá mi ṣe ẹ̀ kó dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ tí Ondo, kó lọ káàkiri, kó lè bákan náà kí gbogbo èèyàn wo. Ẹ já gbọ́ lẹ́nu arákùnrin ẹ̀lẹ́bẹ̀rún. Àwíṣẹ́ Sunday Àgbájá Gẹ́lẹ́gbòrò kọ́ tèmi jẹ́ lẹ́ẹ̀kan sí ojú òpó orin Díngí Oòduà lélẹ́yìí.
Father and see, You are from where?
Ọlárẹ̀wájú. From Ilesha, Osun State.
What do you do for living?
I'm a pastor.
Pastor in which church?
God's Favorite Ministry, Ilesha.
Are you a trained pastor or you just like to be pastor? You You are a trained pastor.
I'm a trained pastor. Yes, sir.
But you're not by call.
I'm a good Lord, God called me. And Yes, sir.
God called you. Okay. From where you are trained?
I train under Prophet Dr. Tosin Adeyemi for Igbami Prophetic Outreach, FAPO, and I train under Prophet Dr. Olumiwa Kogun, God Center Ministry.
Which school of theology?
Babajide School of Prophet and Evangelist.
Babajide.
School of Prophet and Evangelist.
Which church?
CAC.
CAC. But now you are not in CAC.
No, I operate independent ministry.
Independent ministry.
Yes, sir.
What brought you out from CAC?
No, bí mo ṣe parí school tí mo sáfà àwọn ọ̀gá mi tó mo kàn bẹ̀rẹ̀ ministry tèmi ni.
Bẹ̀rẹ̀ ministry tiẹ̀.
Bẹ́ẹ̀ mi wulẹ̀ lọ sí service lọ́dà CAC.
Okay. How many times they've arrested you when you started your ministry?
They have invited me once. Once, sir.
Once.
Yes, sir.
Where?
At Ilesha.
What happened then?
Ìgbà yẹn wọ́n sọ pé à ń ṣe fake miracle.
Are they saying you are doing fake miracle or you did it that time? Just go straight.
That time, that's 3 years back, I did it once.
You did fake miracle. How do you Tell us how you did it that time?
Once. I heal a madman.
You heal a madman.
Yes, sir.
But the person is not really mad.
He's mad, but not that much like that.
Tell, go straight.
How did you plan it?
Tell us how you plan it so that we know what actually happened. Tell us how you planned it. Ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀.
That is 3 years back. So I fún wa ìgbà mi ní ṣiṣẹ́ bẹ̀rẹ̀ ni. So wọ́n fún wa lẹ́nìkan ní obìnrin ni pé kó ṣe bí wèrè.
Kó ṣe bí wèrè.
Bẹ́ẹ̀.
Ta ló fún ẹ nígbà yẹn?
Ní Bọ́lá lórúkọ ẹni yẹn. Èkó ló wà, orí fún láti máa sọ̀rọ̀. So we have lose contact. Ó ti pẹ́.
Speak loud.
Ó ti pẹ́, we have lose contact.
Wọ́n pàtó fún ẹ ní orúkọ ẹnìyẹn. Ó wá wá bẹ́ẹ̀ nílé ṣàbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ó wá pretend bí ẹni pé ó dress bí ẹni pé wèrè lòun.
Bẹ́ẹ̀ ni sir.
Ok. Báwa ló ṣe ṣẹlẹ̀ gbà tẹ́ ó dress?
Mo pray fún náà ní ara ẹ̀dá ìyá.
Ṣé ní àrí congregation ló ti pray fún ni àbí báwo?
Bẹ́ẹ̀ ni sir.
Ààrẹ dẹ̀ yá.
Bẹ́ẹ̀ ni sir.
Yàtọ̀ fún yẹn ńkọ́?
That is all.
That is all.
That is all I did.
Nígbà tá rẹ̀ yá, kí ló wá ṣẹlẹ̀ ní nígbà yẹn?
Kò sí nǹkan tó ṣe.
People now, tell us now.
Kò sí nǹkan lẹ́yìn tá rẹ̀ yá náà, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ọjọ́ kejì náà ni wọ́n wá arrest wa. Ọjọ́ kejì.
What does that
Praise the Lord. Mo kí gbogbo àwọn bàbá àti màmá mi nínú Olúwa tí ìpè wọn ò tí ì bàjẹ́, tí ó dẹ̀ ní bàjẹ́ títí ayé. Mo kí yín, ẹ kú àdúrótì ìpè ní ọ̀sán àti ní òru. Àdúrà yín lórúkọ Jésù, ẹ kó wa dé ilé ológo sí. Mo kí ìdílé, ará àti ọ̀rẹ́ Ní pàtàkì jùlọ, mo kí ìjọ Ọlọ́run ní àpapọ̀ fún àfaradà àti àdúrótì yín. Lórúkọ Jésù, a ó dé ilé ológo sinmi. Ǹbá má tí ì jáde sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n fún ìdí kan tàbí méjì, mo tún ní láti jáde láti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Kí dẹ̀ ni ìdí pàtàkì tí mo ti ní láti jáde bí kò ṣe lórí àwa ìránṣẹ́ Ọlọ́run, àwọn bàbá tí a ń wò lókè, tí a bá fọ́nrán yìí pàdé lórí ayélujára? Bíbélì sọ wípé kí a wádìí ohun gbogbo dájúdájú, kí a sì di èyí tó ń ṣe òtítọ́ mú. Ìdí rẹ̀ tí mo fi jáde, tí mo fi gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ní on the 16 of February 2026, ó bọ́ sí ọjọ́ Monday, èmi àti àwọn outreach team mi tó jẹ́ ẹgbẹ́ ajínrere káàkiri, a jáde fún ìsọjí ní ìlú Ìdànrè. Mi ò débẹ̀ rí, mi ò mẹ́nikẹ́ni bẹ̀. Ìgbà àkọ́kọ́ tí mo máa lọ sí inú ìlú Ìrè ní ayé. A ti dé ìlú Ìdànrè, a wà ní iwájú hall tá a fẹ́ lò ní odò òde nílùú Ìdànrè. Inú mọ́tò ni mo ti wà tí mo ń sùn sí. Wọ́n ń set àwọn instrument lọ́wọ́ ní a ṣàkíyèsí wípé mọ́tò Hilux mẹ́ta ó drive wọlé pẹ̀lú eré gidi láti òkè. Bí mọ́tò yẹn ṣe drive wọlé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó gbogbo àwọn tó wà ní pápá ìsọjí yẹn tó jẹ́ outreach team member mi, ìyẹn àwọn ọmọ tájọ máa ń ṣe ìsọjí káàkiri, náà bẹ̀rẹ̀ sí ní fà wá sínú mọ́tò lẹ́yọ kọ̀ọ̀kan. Ìsọjí yìí ò tí ì bẹ̀rẹ̀ rárá, a ò tí ì bẹ̀rẹ̀ ìsọjí. Ẹ̀rù ń bà wá gidi gan until ìgbà tí a dé police station ní Àkúrẹ́, ní anti-cultism unit níwájú FUTA, la tó mọ̀ wípé àwọn ọlọ́pàá ló wá gbé wa. Bá a ti débẹ̀, wọ́n da gbogbo wa bọ́lẹ̀ nínú mọ́tò. The first thing tí wọ́n ṣe ni pé wọ́n ti arrest wa, wọ́n ti gba gbogbo fún ọwọ́ wa, wọ́n dà wá sínú cell, wọ́n pín wa káàkiri sínú different cell. Àwọn outreach team member tó kù tájọ́ ṣe ìsọjí, mi mọ́bi tán wà. Inú cell tán fi mí sí, èmi nìkan ni ó jẹ́ member wa tó wà ń bẹ̀. Àwọn ọmọ tó kù, mi mọ gbogbo ibi táwọn tó kù wà. Pásítọ̀ kan wà pẹ̀lú wa tí wọ́n gbé, usher méjì pẹ̀lú onílù méjì. Ohun tá a ṣe àmọ́, ẹ̀ṣẹ̀ wa ò mọ́. Nígbà tó di alẹ́ ní nǹkan bíi after 12 ní òru ọjọ́ Monday yẹn mójú Tuesday, wọ́n mú mi jáde. Wọ́n handcuff ọwọ́ ìkan náà àwọn pásítọ̀ tí wọ́n mú. Wọ́n mú wọn jáde níbi tí wọ́n fi wọ́n sí. Wọ́n ní kán máa mú wọn lọ sí ibẹ̀ yẹn. Mi ò mọ ibi tán. Mo ń bí wọ́n pé ibo lẹ́ ń mú wọn lọ. They did not give me any answer. Wọn ò dá mi lóhùn. Wọ́n dá mi padà sínú cell. Nígbà tó di to 1, wọ́n tún mú mi jáde. Wọ́n ń fi time hàn mí fúnra wọn pé this is to 1. Wọ́n mú ìkan nínú àwọn outreach member wa jáde tọ́mọ ẹ̀kọ́ súnmọ́ mi gidi gan. Wọ́n handcuff ọwọ́ ẹ̀, wọ́n ní ká máa mú un náà lọ́bẹ̀ yẹn. Wọ́n wá ń bi ọ̀gá wọn pé, "Ẹ jọ̀ọ́ sà, ibo lẹ̀ ń mú àwọn ọmọ yìí lọ?" Wọ́n ló máa tó yé mi. Bẹ́ẹ̀ náà wá ṣe ẹ̀ sọ fún mi pé mo ní láti cooperate pẹ̀lú wọn. Cooperate in one aspect, sir. Kí la ṣe fún yín? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní sáfẹ́ jáde kúrò ń bí láàyè. Wọ́n ní tí n bá cooperate, wọ́n láwọn tí wọ́n mú lọ yẹn, wọ́n níbi tán mú wọn lọ náà máa pa wọ́n sí. Wọ́n náà dẹ̀ máa pa èmi náà síbí. Wọ́n náà dẹ̀ máa parade òkú wa as bandits tí wọ́n kó ní ìlú yẹn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí n jókòó sílẹ̀, jókòó sílẹ̀. Wọ́n ní ohun mẹ́ta ni mo máa sọ, ẹ gbọ́dọ̀ mú kan bẹ̀. Wọ́n ní yes sir. Àkọ́kọ́, wọ́n ní kí n admit pé kidnapper ni mí. Ìkejì, wọ́n ní kí n admit pé mo ń fi ẹran ara èèyàn ṣe ritual, mo fi ń ṣe ọṣẹ. Ìkẹta, wọ́n ní kí n admit wípé mo ń ṣe fake miracle. Mo wá yarí ibi kò sóhun tó jọ bẹ́ẹ̀, wípé mi ò ní ṣe. Wọ́n náà àwọn tó ń mú lọ yẹn, wọ́n ní wọ́n ní kó wọn wá ní ààyè, pé èmi náà wọ́n dẹ̀ máa pa mí síbí. In fact, ìkan nínú wọn tó jẹ́ inspector ń bẹ̀, ó fi nǹkan kan mi, ó ní magazine lélẹ̀, ó dẹ̀ fi sínú ibẹ̀, ó dẹ̀ cock ẹ̀, ó ló máa gun mi down síbi, ó ní kò dẹ̀ sẹ́ni tó máa bí wọ́n. Sáà ọ̀rọ̀ yìí lé ní alẹ́ ọjọ́ yẹn. Wọ́n wá bí mí léèrè wípé last 3 years tí wọ́n arrest mi, kí náà arrest mi fún? Ó dá wọn ló mo ní ọlọ́pàá ò arrest mi rí. Wọ́n invite mi lẹ́ẹ̀kan rí. Wọ́n dẹ̀ ní ẹnìkan fi allegation kan wá wípé wèrè tí Ọlọ́run wòsàn. Wọ́n dẹ̀ fi fọ́tò ọmọ yẹn hàn mí, which is Bọ́sẹ̀. Gbogbo èèyàn ló mọ̀ ní Iléṣà. Bọ́sẹ̀ tí mo ń sọ yìí, wọ́n mọ̀ dáadáa ní Iléṣà. Mo ní mi ò arrange ẹ̀. Ìgbà tán dẹ̀ ṣe investigation ọ̀rọ̀ yẹn, wọ́n pe àwọn family ẹ̀ lọ́tún lọ́sì, wọ́n rí pé òótọ́ ni. Fídíò ìyá ọmọ yẹn àti ọmọ yẹn lẹ̀ ń wò lókè yìí.
Ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
Délé Fọláṣadé Bọ́láńlé.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni mummy Bọ́sẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, kí ni ní nǹkan pàtó tó ṣẹlẹ̀ sí Bọ́sẹ̀ tí ẹ kàn lè ní ṣókí, ẹ kàn yẹ káwọn èèyàn kí á lè mọ̀?
Kò ṣàdédé rí tó ń ṣe gángangan ni. So ìgbà yẹn mo wá ń gbé káàkiri, ọ̀rẹ́ kan wá pè mí pé ìgbé wá sí Favourite. Mo dẹ̀ ṣe gbé dé Favourite, Ọlọ́run dẹ̀ ṣe yanu.
Láti ìgbà yẹn kò lè sí nǹkan tó ṣe mọ́?
Kò dẹ̀ sí nǹkan tó ṣe mọ́.
Ààrẹ dẹ̀ wà òkè.
Mo dẹ̀ ń wá church yẹn láti gbà yẹn.
Lord.
Orí májẹ̀mú tí mo bọ́ lọ́n dà ní.
Bọ́sẹ̀ náà lélẹ́ àbí? Kí lorúkọ ẹ? Ibrahim. Ṣé ara ẹ ti wà ókè báyìí? Ara ẹ ti yá dáadáa?
Wọ́n gbé ọmọ yẹn wá sí ọ̀dọ̀ wa ni. Wọ́n ní wọ́n ń ṣe burial ní ìbálá oko ní Iléṣà ń bí lọmọ yẹn ti ya wèrè. Wọ́n ti gbé káàkiri, gbé káàkiri. Ìgbà tán dẹ̀ gbé dé, Ọlọ́run gbogbo ara ọmọ yẹn yá. Ọmọ yẹn wà ní church di àárọ̀ yìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Náà ẹ wo fídíò ilé tó wà lókè yìí, ẹ̀gbọ́n mọ́mí ọmọ yẹn ni ó ṣe fi wálẹ̀ nìyẹn. Ó Títí di àárọ̀ yìí, ọmọ yẹn ti ń wá church. Ẹni tó bá wá rò pé bóyá arọ ọmọ pa tó bá rú lójú, ẹ lọ sí oríta Ìta Ọ̀fà ní Iléṣà. Madam tó ń ta oúnjẹ ní ibẹ̀ yẹn, ẹ̀gbọ́n mummy ẹ̀ ni. Ẹ lọ sí ibẹ̀, ọmọ yẹn ń bá wọn ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n jọ ń dáná ni. Ẹ máa rí ń bẹ̀, ẹ máa rí ẹ̀gbọ́n mummy ẹ̀ ń bẹ̀. Ohun tí mo ń sọ yìí, ẹ lọ wádìí ẹ̀ ń bẹ̀. Mo dẹ̀ sọ fún ọpọ́n tó ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà táwọn ọlọ́pàá Iléṣà dẹ̀ ṣèwádìí tán ní pé òótọ́ ni, má ṣe kúrò ń bẹ̀ nìyẹn. Wọ́n wá ní pé now, wọ́n wá sọ ní Àkúrẹ́, ní anti-cultism squad ní Àkúrẹ́, wípé ohun tó ṣẹlẹ̀ ní ìgbà yẹn ni màá wá sọ báyìí wípé fake miracle ni, pé or else wọ́n á pa mí síbí. Àwọn ọmọ tán mú lọ tí mi ìmọ̀ bí tán mú wọn lọ ní òru, wọn náà máa pa wọ́n. Iṣẹ́ ìránṣẹ́ tí mo gbà tọ́lọ́run pè mí, tí mo bá fi ẹ̀mí ara mi di àwọn ọmọ ọlọ́mọ ń kọ́ sí àwọn ọmọ tí mo kó kúrò ní àkàtà ìyá wọn tán lọ lùlù ní ìsọjí tá a fẹ́ lọ ṣe, ṣé màá ní pé òdi olè níbi tí àwọn ọlọ́pàá purọ́, ibẹ̀ ni mo kó wọn lọ ni? Bí mo ṣe ní kò sí wàhálà. Ohun tó gbé fídíò yìí jáde nìyẹn. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa, aago 1 òru, after 1 náà ń ṣe o. Àwọn ọlọ́pàá yẹn gbé ìbọn sí ẹ̀yìn kámẹ́rà. After 1 òru ni wọ́n ń ṣe fídíò yẹn pẹ̀lú ìbọn dẹ̀ ti cock ẹ̀ síbẹ̀. I have to cooperate with them láti save life àwọn ọmọ tí wọ́n kó lọ, tí mi ò mọ ibi tí wọ́n kó wọn lọ ní òru ọjọ́ yẹn, láti save life ara mi. So, ìgbà tí ojúmọ́ lọ́jọ́ Tuesday, wọ́n kó wa lọ sọ́dọ̀ CP, CP Làwọ̀ Adébọ̀wálé ní Alágbàká ní Àkúrẹ́. Ìgbà yẹn mo tó fojú kan àwọn ọmọ, ìgbà yẹn lọ́kàn mi tó balẹ̀. God be the glory. Now CP sọ̀rọ̀ sí wa, wọ́n ń zọ̀ tí wa, wọ́n ò jẹ́ ká sọ nǹkan kan, wọ́n ò gbọ́ tẹnu wa, wọ́n dá wa padà. Láti ìgbà yẹn títí di ọjọ́ Thursday, wọ́n fún wa ní fóònù, wọ́n jẹ́ kí anybody mọ ibi tá a wà. Kò sẹ́ni tó mọ ibi tá a wà. Ọjọ́ Thursday náà padà kó wa jáde. Gbàtọ́ kó wa jáde, wọ́n kó wa padà lọ sọ́dọ̀ CP. By this time, Prophet Dr. Tosin Ọ̀dẹ́yẹmí, tí èmi àti wọn ti jọ ṣe rí tá a jọ ṣe mọ́, tí gbogbo yẹn mọ̀ sí Bàbá Fàyè Gbàmí láti ìlú Ilé Ifẹ̀, wọ́n ti dé ọ̀dọ̀ CP àti bá wọn bẹ̀. Wọ́n jẹ́ ká sọ anything. CP bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wa. Ṣé ní Fàyègbàmí náà rẹ́rìn. Wọ́n kó wa kúrò ń bẹ̀. Nígbà tó kó wa kúrò ń bẹ̀, ó kú Fàyègbàmí àti OC ẹ̀yẹn ni àwọn commander unit mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú CP sínú ọ́fíìsì. Ìgbà tí Fàyègbàmí jáde, wọ́n ní ìyẹn Fàyègbàmí, àwọn àti CP ti jọ sọ̀rọ̀, wọ́n ní ká lọ wá ₦6 million wá. Ìsọjí àti ìbẹ̀rẹ̀, ẹ rí nǹkan kan kà sí wa lẹ́sẹ̀ àfi fídíò tẹ́ gbébọn sí wa lórí pé ká mọ̀ ṣe. Kò sí ẹ̀ṣẹ̀ kankan tá a ṣẹ̀, kò sóhun tá a ṣe, ẹni ká lọ wá 6 million. Ìdànrè mi ò débẹ̀ rí, ẹnikẹ́ni ò dá mi mọ̀, wọn ò mọ̀ pé ẹni tó ń jẹ́ Favourite rè. Mi ò pray fẹ́nìkan rí ní Ìdànrè, anybody ò kúnlẹ̀ síwájú mi kí n gbàdúrà fún rí. Kí ni mo fẹ́ san 6 million fún? Fídíò tẹ́ ẹ ṣe tẹ́ ní kí n dárúkọ ọmọ wèrè wèrè yẹn, gbogbo ènìyàn ló mọ̀. Ẹ dẹ̀ kó àwọn èèyàn jáde, ẹlẹ́fẹ́ lọ pa wọ́n, ẹlẹ́ máa pa ẹ̀mí náà. Mo ní láti ṣe fídíò yẹn kí n lè fi save life àwọn ènìyàn. Bàbá yẹn, Bàbá Fàyè Gbà mí, mi ò ní 6 million. Wọ́n wọlé padà, wọ́n lọ bá wọn sọ̀rọ̀. Bàtán padà jáde, wọ́n ní àwọn ti bá wọn sọ̀rọ̀ pé ká lọ wá 2 million wá. Lójú àwọn ọlọ́pàá ń bẹ̀ ni mo ti ń sọ fún wọn pé bàbá, ẹ̀yin lẹ set wa up. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ṣe léṣà náà rèé ńgbà yẹn, kì í ṣe ìgbà àkọ́kọ́ yín. Kí la ṣe fún yín, bàbá, tẹ́ fi set wa up? A dẹ̀ ti ní àwọn gbólóhùn aṣọ kọ̀ọ̀kan nítorí àwọn ìwà kọ̀ọ̀kan tí mi ò fi lè bá wọn rìn mọ́, tí ò lè mú èèyàn dé ìjọba ọ̀run. Tọ́lẹ̀ ti promise mi wípé àwọn máa wá wàhálà sí mi lẹ́sẹ̀, tí mo máa ta ilé, ta ọ̀nà, ta ilẹ̀ church, ta gbogbo ohun tí mo ní. Àwọn èèyàn ṣàtúbí ní kí n dákẹ́ lọ́jọ́ yẹn ìwé ká kúrò níbí. Náà nígbà tó di on the 20 of February, ó bọ́ sọ́jọ́ Friday, àti gather ₦2 million. Wife mi fẹ́ lọ ṣe fún wọn. Kó tó di pé wife mi lọ ṣe owó yẹn, ẹ̀gbọ́n ìyàwó mi kan tó jẹ́ legal practitioner, ó ti pè wá, ó ti bá wa sọ̀rọ̀ pé ohun tó ń ṣe yóò bá òfin mu, ṣùgbọ́n nítorí pé a ò mọ òfin náà fi ń fi ìyà jẹ wá bí eléyìí, pé ká gather àwọn evidence kọ̀ọ̀kan. Ó sì anti-cultism wa ní ká lọ sanwó yẹn fún oní POS ó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wọn gangan. Olóní POS yẹn la máa sanwó yẹn fún tó máa wá fún wọn. Wọ́n ṣe lọ sanwó yẹn fún oní POS yẹn nìyẹn. Oní POS yẹn sọ pé ẹ CPO kì í gba transfer. Gbogbo yẹn san ₦2 million yẹn fún lélẹ̀.
Gbogbo owó tó wà ń bíbá yìí gan báyìí is 2 million. Ẹ wò báyìí.
Ẹ̀sán 40K.
Ah. Ẹ jọ, ẹ wò, tá a bá ṣe 2 million yẹn báyìí.
Cash wọn náà máa gbà lọ́wọ́.
Cash náà fẹ́ gbà.
Wọ́n ń gbà ká wọ́n máa gbówó lọ sọ́dọ̀ CP jẹ́ wọn pé CP ti mọ̀ nípa case wọn. Wọ́n máa gbówó lọ ní ìjẹ́ rò pé mi máa wá transfer sí.
Ok, cash náà máa gbà.
Cash náà máa ń gbé lọ.
Bá a ṣe kúrò ní anti-cultism unit ní Àkúrẹ́ ní ọjọ́ Friday nìyẹn. We spent 5 days there, ọjọ́ 5. So wọ́n detain wa unlawfully. Àkúrò bẹ́ẹ̀ ní on the 20th of February, ọjọ́ Friday. Látọjọ́ Monday, a ò ṣe crusade yẹn rárá. Gbà tó di Monday, a take legal step. A write petition sí Inspector General of Police ní Abuja, yẹn Daddy Ẹgbẹ́tòkun ní Abuja, kó tó di pé wọ́n retire ńgbà yẹn. So wọ́n dẹ̀ ti approve ẹ̀, approve petition yẹn lélẹ̀. Wọ́n ti approve ẹ̀ ńgbà yẹn, ó kò kò carry out duty yẹn. So within the time tí daddy yẹn fi retire, tí time tí bàbá wa mi fi gbaṣẹ́, ìyẹn bàbá Dísù, Tó fi gba iṣẹ́, a kàn rí wípé signal wọn ti fún àwọn tó wà ní Ondo, wọ́n ti mẹ́pà àti competition mọ́ wọn. Bó ṣe post wá sí social media handle wọn nìyẹn. So bó ṣe di Monday tán di pé a ti take legal action yẹn, wọ́n ti sọ fún wọn ní Àkúrẹ́. Bó ṣe ń take all step fún cover up nìyẹn. Thursday on the 26 February, òun lẹ́ ń wò lókè yìí, wọ́n post ẹ̀ sí social media handle wọn wípé àwọn mú fake pastor mẹ́fà ní Ìdànrè. Meanwhile, àwọn méjì péré ní pastor ń bẹ̀, kò dẹ̀ sí fake inú wa torí àti ìbẹ̀rẹ̀ program gan. Wọ́n post ẹ̀. After àgbà yẹn, wọ́n wá ń wá gbogbo ọ̀nà pátá. Nínú post yẹn, wọn kọ full name wa, wọ́n kọ orúkọ ẹyọ kọ̀ọ̀kan, so wọ́n fi lè dáwọ́ legal action táwa ń take, wọ́n fi lè dá dúró fún cover up tí wọ́n fẹ́ ṣe. Lẹ́yìn ìgbà yẹn, bọ́n ṣe post yẹ ní on the 26th of February 2026, ní ọjọ́ ìbọ̀sọ́jọ́ Thursday, wọ́n ní a ṣì wà ní custody wọn. Wọ́n dárúkọ ẹyọ kọ̀ọ̀kan, wọn kọ full name wa, orí èmi wọ́n kọ fádàùn sí, wọn kọ full name wa. Wọ́n ní investigation lọ lọ́wọ́ pẹ̀tẹ́ bá parí investigation, wọ́n máa charge wa sí court. A sì dẹ̀ sí custody wọn. Every one of us, oníkálukú wa wà ní inú ilé ẹ̀. Ọjọ́ Friday on the 20 yẹn, mo ṣe burial kan ní Òrógbà ní Iléṣà as a Christian wake keeping lọ́jọ́ Friday. Saturday, a lọ sí etí tẹ́ ìkànnà àwọn ọba Iléṣà tó wájà, mo lọ fún burial ẹ̀. So bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fún àwọn blogger nìyẹn, gbogbo ohun tó sàlẹ̀ fi cover pátá ni wọ́n wá. Sunday tó tẹ̀lé, wọ́n wá church with their three in-laws. Wọ́n make all arrangements láti re-arrest wa, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ, wọ́n rí wa arrest lọ́jọ́ yẹn. Tí wọ́n lọ́nu ilé gbogbo wa, wọ́n ṣe everything láti re-arrest wa, wọ́n rí anybody arrest. Kán ṣàlè fi ṣe cover up pé a ṣì wà ní custody wọn. A ò dẹ̀ sí ní custody wọn, a wà nínú ilé wa. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n rí wa arrest padà, CP wọ́n fún blogger kan nílùú Àkúrẹ́ ní fídíò tó trend yìí gangan ibi kó post ẹ̀. So blogger yẹn wá ṣe investigation lé lórí, ó wádìí, ó get kan nínú wa, ó béèrè lọ́wọ́ ẹ̀. Ẹni wá ṣàlàyé pé kò rí bẹ́ẹ̀ o, pé fídíò tó ṣe yẹn, threat náà fi ṣe o, bó ṣe ṣe lélẹ̀, bó ṣe ṣe lélẹ̀, bó ṣe ṣe lélẹ̀. Ẹni yẹn wá advice wa pé ká má worry, pé òun lè mú wa lọ sọ́dọ̀ CP kan dá 2 million wa padà, pé ká má bá ọlọ́pàá jà, ká má bá ọlọ́pàá fa wàhálà, pé fàyè gbà mí ló set wa up, wípé òun ni ká lọ bá fa wàhálà. That is the conclusion tá a make pẹ̀lú blogger yẹn gbà yẹn. Ní on the 26th of February, a lọ sí high court, a lọ sí affidavit. Bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ òun lẹ́ ń wò lókè, gbogbo bẹ́ẹ̀ fìrì ti ṣe ṣẹlẹ̀, a ṣàlàyé fún wọn. On the 2nd of March, ìròyìn ti kan Sahara Reporter lára gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Ondo. Ó post síbẹ̀ bó ṣe fìyà jẹ wá ní ọ̀nà àìtọ́, bó ṣe tì wá mọ́lé, bó ṣe gbowó lọ́wọ́ wa, bó ṣe threat wa, ṣe fídíò. Òun lẹ́ ń wò lókè. Sahara Reporter post yẹ ní on the 2nd of March 2026. So ìgbà tọ́rọ̀ fi máa dé báyìí, tá a fi máa lọ file fundamental human rights ní Federal High Court, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní threatening wa pé a gbọ́dọ̀ jáde nílùú mọ́. Fàyè gbà mí ti ń pe gbogbo àwọn tó súnmọ́ mi wípé kí n kúrò ní ìlú fún oṣù 6, kí n má sọ anything mọ́, kí n má wọ Iléṣà mọ́, kí n kúrò, kí gbogbo ohun tí mo ní pátá kí n filẹ̀, kí n má sá lọ fún bí oṣù 6. Ó ní wọ́n ń wá mi, àwọn ọlọ́pàá máa gbé mi, àwọn kìnnìkan máa ṣe, wípé kí n fi ìlú lẹ̀. And by that time, lóòótọ́, gbogbo church wa, àárọ̀ ọ̀sán, àwọn ọlọ́pàá ń wá without any reason because ṣàlè rí wa kó tó di pa lọ file fundamental human rights case ní Federal High Court. So by that time, Fàyègbàmí ti ń sọ wípé tó bá máa jẹ́ last ìjà tó máa jà lélẹ̀, ìjà tó ń jà ní ẹ̀rìn òun win ẹ̀, wípé last strength tó ń òun fi máa bá mi jà láì ṣe nǹkan kan fún, láì ṣe, without offending him. Ìwọ ló set me up, ìwọ ló ń ṣe mí, ìwọ ló ń gbà mí. By this time, ọjọ́ Thursday, 5th of March, ọjọ́ 5 nínú oṣù kẹta, bí fídíò tí gbogbo èèyàn pín káàkiri ayélujára bó ṣe fi social media blogger kan gbé jáde nìyẹn. Àìsà àwọn bàbá kan pé báwo ló ṣe ṣẹlẹ̀. Àwọn tó reach out sí mi, mo ṣàlàyé fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ reach out sí mi pé báwo ló ṣe ṣẹlẹ̀. Ẹlòmíì bọ́ sórí ayélujára, wọn bẹ̀rẹ̀ sí ní dá mi lẹ́jọ́ lórí ohun tó ṣẹlẹ̀, tó sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà, lórí fídíò tó bá pàdé. Àìsà, ẹ bàbá mi ní Olúwa, ẹ̀yin ìyá mi àtàwọn tó ti ń dá mi lẹ́jọ́ láì gbọ́ ti ẹnu mi, mo ní àwọn ìbéèrè kan mo fẹ́ kẹ́ bá mi rò jinlẹ̀. Ẹ̀yin bàbá àti màmá mi àti ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run sáà, mo ní àwọn ìbéèrè kan. Fídíò tí gbogbo wọn ń post yìí, kí ló dé tó jẹ́ wípé aago 1 òru, after 1 òru ni wọ́n ṣe? Tán bá ṣàfẹ́ parade èèyàn, ọ̀sán gangan náà máa ń ṣe, tí gbogbo yẹn dẹ̀ máa rí i pé police station lélẹ̀. Kí ló dé tó jẹ́ pé ọ̀gànjọ́ òru náà ṣe fídíò yẹn níbi tó ti gbé ìbọn sí mi lórí? Wọn kúkú jẹ́ kí kámẹ́rà wọn náà gbé ìbọn sí mi lórí. Ìkejì sà, ní ìgbà tí wọ́n kọ́kọ́ fẹ́ announce, Ondo State Police Command ti announce ẹ̀. Nígbà tó máa post fídíò yìí, kí ló dé tó jẹ́ pé àwọn ọlọ́pàá tó ṣe fídíò yẹn ní ọ̀gànjọ́ òru tó ń threaten mi, kí ló dé tí wọn ò lè post ẹ̀? Ṣe bọ́ ní social media handle tó ti announce tẹ́lẹ̀? Kí ló dé tí wọn ò lè post ẹ̀ ní social media handle wọn? Ìkẹta sà, kí ló dé tó jẹ́ wípé pásítọ̀ mẹ́fà ni wọ́n ń pariwo? Mẹ́wàá, pásítọ̀ méjì ló wà nínú wa, èmi àti ẹnìkan. Àyẹn ló ní onílù sọ nínú statement pé ìlú ló ń wá lù, usher sọ pé usher ló ń. Kí ló dé tó ń purọ́ pé pásítọ̀ mẹ́fà ni wọ́n mú? Kí ló dé tí wọ́n ń purọ́ wípé àwọn ará ìlú ló wá report? Sáwà tá a ṣe sọjí rí ń bẹ̀, tá a débẹ̀ sí, tí a mọ anybody, we don't know anyone there, tí a ò ṣe ìsọjí rí ń bẹ̀, ta ló wá report fún wọn? Kí ló dé tó ń purọ́ tí wọ́n sọ pé Fàyègbàmí ló set wa up? Kí ló dé tó jẹ́ pé ìgbà tá a kúrò ní ọ̀dọ̀ wọn, Tí ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń post fídíò yẹn. Wọ́n ní ká settle out of social media, ká yanjú ọ̀rọ̀ yẹn. Àní rárá, ẹ fọwọ́lá gbá wa lójú ni. Sáà gbogbo ẹni tó ń post ẹ̀ láì wádìí òtítọ́, ẹ má gbàgbé pé mo sọ pé láìpẹ́ láì jìnnà yìí, òtítọ́ máa fara o. Gbogbo ohun tí mo sọ yìí, ọ̀rọ̀ sì pọ̀ ń bẹ̀ tá ò ti lè sọ báyìí, nítorí pé ọ̀rọ̀ wà ní ilé ẹjọ́. A lot ló ti wà lórí ọ̀rọ̀ yìí tí a ò tí ì lè fi hàn sí gbangba, tó dẹ̀ ti máa hàn sí gbogbo ọmọ Nàìjíríà. Gbogbo ọmọ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè máa wò wípé kí ló fa Favourite àti Prophet Tosin Ọdẹ́yẹmí Bàbá Fàyègbàmí papọ̀. Sáà ẹni tí mo ń tẹ̀lé ní ìgbà kan ni, mo dẹ̀ ń wò wọ́n bí ẹni tí ó ṣe é ṣe àwòkọ́ṣe, ṣùgbọ́n nígbà tí mo súnmọ́ wọn, mo rí pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ. Mo rí pé kò ṣeé tẹ̀lé. Ìgbà tí mo yẹra, láti ìgbà tí mo yẹra yìí ni wàhálà ti dé. Náà ti ń wá gbogbo ọ̀nà láti já mi bọ́, lọ́dẹ̀ ní gbogbo ohun tán ní pátá náà fi máa já mi bọ́. Sáà bó bá rú ọ lójú, ìwọ náà lè tẹ̀ sí Google níbi tó wà yẹn, Prophet Dr. Tosin Ọ̀dẹ́yẹmí tàbí Dr. Ọ̀dẹ́yẹmí Tosin of Ilé-Ifẹ̀ tàbí of Ọ̀ṣun State. Dr. Ọ̀dẹ́yẹmí Tosin Fàyègbàmí agbéjáde wá fún ọ ohun tí mo fi ń sá.
Dígí Olúwa ó, dígí Olúwa ó, ẹ kàwé ìròyìn ká máa fi mọ bí ọ̀rọ̀ ti ṣe lọ. Dígí Olúwa.